Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ohun tí mo gbé wá yìí lágbára. Ṣẹ́yìn ohun tí mo gbé wá yìí, ẹ jọ, èèyàn tó bá ń jẹ ata, ẹ má wo program yìí, ọ̀ kẹ́ rọra pọ̀ sí ẹ̀. Tẹ́ bá jẹun tán, kẹ́ wò. Ṣe rí ìbẹ̀rẹ̀, ó lè dàbí ẹ̀rín, ṣùgbọ́n tó bá dé àárín, ẹ ṣe báyìí: Jésù, ṣé ohun táwọn èèyàn là kọjá lọ́wọ́ Boko Haram, especially the Christian, ṣé bó ṣe wọlé lọ pa wọ́n nínú church rèé? Ẹ fi ojú yín rí báyìí kòrókòrò. Ẹ ṣe kí ni mo pè é? Bàbá mi, ṣí ètò yìí, ẹ jẹ́ kó tún dọ́dọ̀ Donald Trump, ẹ jẹ́ kó dọ́dọ̀ Donald Trump. Ẹ̀yin tẹ́lẹ̀ àwọn èèyàn sílé tó lọ sí ìṣòro ṣẹ́rí lọ́wọ́ yìí, àwọn agbésùmọ̀mí wọ́n ń rọ́rọ́ gidi láti pàṣẹ ọ̀rọ̀ tí Donald Trump ń sọ. Wọ́n ń rọ́rọ́ badly, wọ́n ń ṣe iṣẹ́kíṣẹ́. So ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ àwọn èèyàn yín, ẹ sọ fún wọn kó ṣọ́ṣe. Àwọn people yóò mú ní ṣeréṣeré. Àwọn people ìfẹ́ ṣe níṣe tó jẹ́ wípé bí ẹ̀yin kan ṣe sọ wípé kí Donald Trump má wà, àwọn máa frustrate ayé yín. Donald Trump máa wá nítorí àwọn ogun ò fẹ́ kẹ́ gbádùn ayé ní Nàìjíríà. Wọn ò fẹ́ kẹ́ gbádùn ayé ní Nàìjíríà. Ṣé rí program tí mo ṣe, kò yẹ kí n ṣe program mọ́ léde because mo ẹ̀ṣẹ̀ parí live show ni. Ẹ rí pé mo kàn sáré ju eléyìí sí. Ẹ̀yin tẹ́ bá wo live show tí mo ṣe, ẹ rí pé jeans ni mo wọ̀. Mo kàn mọ́mọ́ fẹ́ lè cover káwọn èèyàn má lọ máa rò bí the same program ni mo ṣe wọ jacket yìí. So ẹni tó bá ń jẹ ata, ẹ rọra pọ̀ sí ẹ̀ because ìbẹ̀rẹ̀ ẹ máa rẹ́rìn nígbà tèmi náà rí nígbà tí pásítọ̀ mo ti ní tẹ́ bá ń jẹ ata, ẹ rọra pọ̀ sí ẹ̀, ṣùgbọ́n towards the end, ẹ ṣe báyìí: Jésù, kí leléyìí? Ṣé bọ́ ṣe ń wọnú ṣọ́ọ̀ṣì lọ pa àwọn èèyàn rèé? Ẹ rí bọ́ ṣe ń ṣàwọn èèyàn ní pẹ̀tẹ́pẹ́tẹ́ pẹ̀lú bọ̀. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí nígbà tó kọjú fídíò ẹ̀sìn mọ́kàn bàbá ìṣẹ́jú sí mi ni o ní mo ní ẹ́ ìgbà mo wò dárí méjì mi ìlè mi tí wò tán mo nínú mo gbọ́dọ̀ tún gbóhùn sáfẹ́fẹ́ pé ọmọ Yorùbá, ẹ ti jí àbẹ́ tí ń sùn? Etí ọmọ Yorùbá mélòó? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wòran lélẹ́yìí? Àwọn bàbá tẹ gbójúlé wọn lẹ́ni agbójú òkùnlé lọ́rọ̀ wọn ò kò jẹ́ ní agbá o. Àgbá òfìfo ni wọ́n o. Wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín o. Gbogbo àwọn lọ́balọ́ba níjòyè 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 níjòyè, ṣe bẹ́ẹ̀ rí bá ṣe ń ṣe kí ni bá ṣe ń tú àṣírí wọn lẹ́nu jọ́ mẹ́ta yìí? Ọmọ Yorùbá tàtà, ẹ máa ń ṣí ẹ ilé ìlẹ́nu, ó gbẹnu tó lẹ́tíkẹ́ ní mo kọ́kọ́ bẹ̀rẹ̀ lèmi náà bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí rẹ́rìn pé ah, kí ló mú gbogbo wọn tó sá kìtìkìtì nínú ìṣòro ní tilẹ̀ tó kọ́ lọ́mọ tiẹ̀ sọ bó lábí báńgà ló ń dún ni àṣẹ́rò bọ̀ kó kidnapper ni. Ah, abiyamọ ọ̀run o, Ọlọ́run ó ní mèrè ẹ̀dẹ̀ wà lórí ìtẹ̀dẹ̀ wò rere ayé. Mo èmi náà kọ́ sọ mi tí mo ti wo fídíò yìí pé àbá àwọn Boko àbí báńgà ló ń yìn, àbí náà NEPA ló ń spark tí gbogbo wọn ti sá lọ ní tilẹ̀ tó lọ bó tiẹ̀ tún fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni wípé ah, àwọn èèyàn gbọ́ gidigidigidi, gbogbo wọn dẹ̀ ń sá lọ nínú chọ́ọ̀chì, kó má tiẹ̀ sí ẹni tó lè pe orúkọ Jésù. Wàhálà yìí tẹ̀mí sọ́gbà tí mo wo Lady K fídíò, mo fẹ́ dárúkọ ẹ bí mo ṣe ọ̀rọ̀ yẹn ká mi lára, ó kó sí mi lẹ́nu nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí wo fídíò yẹn. Ṣé ni mo kọ́ fi sọ pé ah, kí ló lè tó báyìí? Mo ti ń da àròjọ nínú ṣọ́ọ̀bù tí mo jòkó sí pé kí ló lè tó báyìí táwọn èèyàn lè ṣe báyìí sá, kó má tẹ̀sẹ̀ tó lè pe ẹ̀jẹ̀ Jésù, kó má sẹ́ni tó lè pe orúkọ Jésù. Pásítọ̀ gan ó gbé gbági. Ẹ ríran wò nínú fídíò yìí sẹ́yìn yẹn, bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ. Mo máa ń gbọ́ pé àwọn Boko Haram wọnú ṣọ́ọ̀ṣì lọ pa wọ́n. Mo ṣẹ̀ṣẹ̀ fojú mi rí kòkókòkò bó ṣe ń ṣẹlẹ̀ rèé o. Ṣe rí kó máa ṣe program ní church, kí àwọn pásítọ̀ máa go live yẹn, èmi máa ń go against ẹ̀ because a máa wo iye èrò tó wo òun lèmi máa fi ń ṣe wàhálà. Òun ló tú àṣírí àwọn ẹni bí yìí o. Ó dẹ̀ pé pásítọ̀ yẹn ń ṣe live or video recording tó máa wá post ní sẹ́ẹ̀tì yẹn ṣẹlẹ̀.
Record yẹn ló gbé gbogbo ẹ̀. Ẹ wá wo bí onímájẹ̀mú. Ah, ta ló sọ pé kò sí Ọlọ́run? Ọlọ́run tó fẹ́ kí àwọn tó máa sọ wípé nà láì nǹkan kò ṣẹlẹ̀ kọ́ mọ̀ pé mẹ́wàá ṣẹlẹ̀ sáwọn èèyàn ní church. Àwọn people yìí dẹ̀ ṣiṣẹ́ burúkú. Wọ́n ń kó báàgì gbogbo àwọn èèyàn, wọ́n ń kó fóònù. Wọn ò dẹ̀ rí fóònù tó ń kámẹ́rà wọn lọ́ọ̀kan wọn báyìí, wọn ò rí, because tó bá rí ni, èmi àti yóò ní ríru fídíò yìí wò débi tá a máa mọ̀ pé ìṣẹ̀lẹ̀ àrágbára yamuyamu ìyanu tó ń ṣẹlẹ̀ lélẹ̀, débi tá a máa mọ̀ wípé àṣọpọ̀ tó yìí ó lẹ́tìkẹ́, ó kọjá àfẹnugò yìí. Ah, mo witness ẹ̀ báyìí. Ẹ wo eléyìí ti kúrò ní mi ò fojú mi rí kòrókòrò kòrókòrò lélẹ̀. Eléyìí ti kíni kò tẹ́ bá gbọ́ kòrókòrò bí àwọn Boko Haram ṣe wọnú ṣọ́ọ̀ṣì tí wọ́n ṣá. Ẹ bá mi ṣí ẹ̀, ọmọ Yorùbá, gbogbo àwọn tó máa ń sọ wípé irọ́ ni, gbogbo àwọn tó máa ń sọ wípé kíní kan, ẹ jẹ́ kó wá wòran. Pásítọ̀ ó mú eré. Ìyá àgbàlagbà, ẹ má jẹ́ rojọ́ jù, ẹ já jọ wò, ẹ já jọ wò, ẹ já wò, ẹ já wò, ẹ má jẹ́ rojọ́ jù, ẹ jẹ́ ká jọ wò. Ẹ bá mi ṣí ẹ. Mo fọ́ o. Mo ti máa ń gbọ́ ni, mi ò fojú mi gígí mo rí eléyìí. Tẹ bá gbọ́ pé ó ṣojú mi kòró lélẹ́yìí, ó yá, ẹ máa wo pásítọ̀. Ẹ jẹ́ bá rẹ́rìn o. Ṣẹ́rí bẹ̀rẹ̀ yẹn pààyàn lẹ́rìn tó tọ́, ṣùgbọ́n pásítọ̀, wọ́n á ní pásítọ̀ ò ní lọ́dún lọ́wọ́ ọ̀bọ iná. Tẹ bá gbọ́ iná iná fàyàfàyà, kò ṣe bí ti eléyìí o. Ẹ má bínú pé mi náà rẹ́rìn o. Wàláì, ìbẹ̀rẹ̀ fídíò yìí ó pààyàn lẹ́rìn o, ṣùgbọ́n tó bá dàrí ẹ̀rín yẹn máa disappear, ojú ìyá pa kọ̀nàkọ̀nà pé kílẹ̀lẹ̀ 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 tí Boko Haram ṣe fáwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì, live and direct. Ẹ máa máa gbọ́, kì í ṣe CCTV camera ló gbé wọn o. Ẹ mọ̀ pé CCTV camera, ẹ ní gbọ́ voice wọn. Eléyìí ò ṣe CCTV. Ẹ máa gbọ́ bí wọ́n ṣe ń kọrin, bí wọ́n ṣe ń yin bàbá, bí wọ́n ṣe ń yin bàbá lógo. Ṣùgbọ́n gbà tí èṣù dé, èṣù tí Sátánì dé, wọn ò yin bàbá lógo mọ́. Oníkálukú lọ pápá bora. Ah, ó kọjá bẹ́ẹ̀, kábíyèsí o, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ẹ bá mi ṣí ẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ káwọn bàbá wa rí, àwọn ọba wa, wa góòdù, wa góòdù, àwọn ọba pààyàn, àwọn ọba olè, àwọn ọba ọ̀fọ́. Ẹ jẹ́ kó rí, ẹ jẹ́ kó rí bí Boko Haram ṣe máa wọnú palace lọ kó wọn nìyẹn. Á kó wọn. Ah, hey, ó yá. Àtijọ́. Èdè kí ló máa ń ṣe lọ́mọ burúkú? Ṣé wà yìí lélẹ̀? Ta ló ń pè mí? Ẹ wo màmá àgbàlagbà yẹn, ẹ wò ìyá àgbà. Àwọn ẹrúkú máa wọlé dé ìṣe, máa yí wọn o. Ẹ máa ṣí ẹ o, ẹ máa ṣí ẹ o. Kò sọ́rọ̀ ẹ̀yìn mọ́ báyìí sí àti ẹ̀yìn kọjá o. Ẹ wá wò nǹkan tó kàn sí, ojú everybody máa pa kọ̀nàkọ́nà sí. Ẹ gbọ́ bó ṣe ń dún, ṣe rántí 2021 bó ṣe ń dún nìyẹn. Àwọn ọmọ kéékèèké. Ẹ má bá wa ṣí ẹ o, ọmọ ìyá wọlé, ẹ máa yíwo o, bó ṣe máa ya wọlé dé. Ẹ bá mi máa ṣí ẹ.
Ọmọ kéékèèké dẹ́ pọ̀ nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ẹ bá wọn kọ́ tó máa ṣẹlẹ̀. Ṣe tí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ṣẹ́yìn tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ṣẹ́yìn Boko Haram, ṣẹ́yìn Boko Haram, gbogbo báàgì oníbàgì, ṣẹ́yìn bó ṣe ń palẹ̀ bọ́ ẹ̀, ẹ̀ bó ṣe ń kó wọn báàgì. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ṣí ètò yìí káwọn ayé máa rí iṣẹ́ táwọn pípù yẹn máa ń ṣe. Ẹ bá wa jù sí Donald Trump nínú ṣọ́ọ̀ṣì. Ṣé Boko Haram? Mo táwọn èèyàn ńlá kọjá Nàìjà nìyẹn o. Ọba ṣe yé, bóyá gbogbo àwọn tó sá gba inú ẹ̀yìn ọ̀nà ẹ̀yìn yẹn lọ, bóyá àwọn lọ́rọ̀ bọ̀ fún yẹn, ta ló mọ̀? Tó bá máa fi dọ̀là ń sìn, ẹ́ gbọ́ wípé òkú ti sùn Nàìjíríà. Yé, àgbáriwo ọmọ kọ̀ọ̀kan mọ́. Bóyá wọ́n ti pa gbogbo wọn dànù sẹ́yìn ṣọ́ọ̀ṣì. Ah! Fóònù tó fi ń record rí ọdún ló ní pé àwọn people yóò síbẹ̀. Yéè, Boko Haram ti mú fóònù, ó ti mú fóònù yẹn. Ṣé tí irun tó ṣẹlẹ̀? Bóyá Boko Haram gan ló padà post fídíò yẹn. Mo ẹ mọ̀ pé mo sọ fún yín pé mi ò wo tán tí mo fi bẹ́ sórí, tí mo fi ṣáná sí loud tọ́nà sí kámẹ́rà, mi ò wo tán. Ẹ̀yin tẹ́ ń wò mí, báwo lẹ ṣe feel? Ṣé wípé ẹ gbọ́ pọ́mọ kankan sunkún mọ́ báyìí, àbí ẹ gbọ́ dáadáa? Ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ fídíò yẹn, nígbà tí gbogbo wọn ti sàsálà fẹ́mi wọn, a sì ń gbọ́ ẹkún àwọn ọmọ kéékèèké, à ń gbọ́ ariwo àwọn ọmọ kéékèèké. Nígbà tó di ẹ̀kọ́ náà, ìró ọ̀bọ gbogbogbogbogbogbogbogbogbò, bóyá wọ́n ti spray gbogbo wọn ní ọ̀tá gbọ́ kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ lọ la ṣe gbọ́ anything mọ́ títí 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 tí fóònù yẹn fi wá ring. Àgbọ̀ kankan mọ́, àgbọ̀ kankan mọ́. Kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀ mẹ́? Òkú mélòó ló tuntun ti kú báyìí ní Nàìjíríà? Ẹ máa bá mi ṣí ètò yìí. Wọ́n ti wà lálẹ́ ní Nàìjíríà, alẹ́ ló wà, àwa sì wà nírọ̀lẹ́ ní Canada. Òkú mélòó lẹ́mọ̀ tó ti sùn ní Nàìjíríà báyìí sí? Wọn ò dẹ̀ ní jẹ́ kí newspaper gbé. Ah! Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Kí ló orúkọ ṣọ́ọ̀ṣì yẹn? Lẹ́jẹ̀ wo orúkọ ṣọ́ọ̀ṣì yẹn. Ṣẹgbọ́ṣẹ́ according to ẹni tó tiẹ̀ send ẹ̀ sí mi gan, mo sọ fún yín pé mi ò tí wo gbogbo nǹkan àwọn nǹkan tó kọ sí bí mi ṣe rí fídíò yẹn.
I was like, àwọn oní church wo ló send lè? Mo kàn wọ́n pé church, mo dẹ̀ ń wò lọ. As a Christian, mi ò gbọ́dọ̀ sọ pé church program báwo ni. Ká ní mo jẹ́yàn tó máa ń ignore church program ni, mi ì ní wò délẹ̀ débi tí màá mọ̀ pé Boko Haram ló bá wọn lálejò. Orí Òkè Ìṣẹ́gun, Orí Òkè Ìṣẹ́gun lórúkọ church yẹn. Tẹ bá wo ara pálí ẹ, ara àga wàásù yẹn, ẹ máa rórúkọ church yẹn bí Orí Òkè Ìṣẹ́gun. Òun lélẹ̀. Wọ́n ní this was the movement a CAC church in Eruku was live streaming its program just a second before armed robber bandits stormed the building and destroy the service. Fóònù mi ti lọ, ẹ má bínú o, mo ń bọ̀. Ẹ jẹ́ fi fóònù yẹn sí inú náà, màá lè máa kà á lọ fún wa. Ẹ jẹ́ súnmọ́ ibi tí kinní wà. Àwọn nǹkan tó kọ sí ni o: and destroy the service. Some worship member lost their life while other was, ah, wọ́n tún ti kó àwọn èèyàn lọ. Jésù, àwọn people tún ti kóyàn lọ. Oh, ṣó tọ́ báyìí? That is Nigeria, my country o. Àwọn kan ti lose life wọn, wọ́n ti ká àwọn kan lọ. Àwọn tó kó lọ yẹn sì òbítíbitì mílíọ̀nù lọ́ máa ní kó wá fi gbà wọ́n lẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ jù sí mi ní o, ó ṣẹ̀ṣẹ̀ jù sí mi fídíò yẹn sí mi. Ọmọ Yorùbá, ìjọ wo la fẹ́ ṣe lè dá? Ṣé bá ṣe máa lajú sílẹ̀ rè títà lùbọ́ máa wọ̀? Àwa ń sọ̀rọ̀ wípé kí Donald Trump máa bọ̀, ẹni kó máa wà. Ẹ̀yin tẹ̀ pa owó kí Donald Trump máa wà, àwọn olórí yín, ìgbésẹ̀ wo ni wọ́n ń gbé láti fi òpin sí ìpànìyàn tó ń lọ? Tó bá sọ fún mi pé mo tún ṣì máa wá ṣe program ilé ní wàhálà máa jiyàn. Ó jẹ́ àárọ̀ ni mo sì gbélẹ̀ yìí. Mo ṣe máa parí program tí mo ṣe, ó ti rẹ̀ mí, mi ò lè jẹun. Mo ti rojọ́ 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 rojọ́. Oúnjẹ àárọ̀ mi òun ló wà níbí báyìí tí mo gbélẹ̀ yìí. Oúnjẹ àárọ̀ mi, mi ò lè jẹ. Kódà mo ṣì sọ fún ẹni tó ń bá mi sọ̀rọ̀ láìpẹ́ wípé ó ti rẹ̀ mí, mo fẹ́ máa lọlé, pé mi ò lè, mi ò tiẹ̀ ní strength mọ́, mo ti rojọ́ jù léde. Ni wọ́n ju fídíò yẹn sí mi. Ẹ wo nǹkan táwọn èèyàn ń face. Àwọn olórí yín, nígbà tẹ̀yìn pariwo Donald Trump má wá o, Donald Trump má wá o, ìjẹ́ etí ẹ̀ rí fìrí wípé àwọn olórí Nàìjíríà make a move láti fi òpin sí ìpànìyàn tó lọ Nàìjíríà? Ìjọ make a move? Ìjẹ́ wọ́n gbègbèsè kankan? Ipa wo ni wọ́n ń kó? Níjọ́ wo bíbá yìí náà, wọ́n sì send fídíò kan sí mi, wọ́n tẹ̀ jù sínú group tí mo wà ní, kì í ṣèmi lọ́dídì send ẹ̀ sí, tí àwọn bandit yìí tí wọ́n rọ̀bọ̀ fún mọ́tò white. Kì í tún ṣe títí àwọn oníchọ́ọ̀chì o, wọ́n ṣe ti àwọn oníchọ́ọ̀chì yẹn ní last week, inú ọ̀sẹ̀ iṣá, àwọn weekend ni wọ́n ṣe títí yẹn náà. Ṣé bá ṣe máa wò ní náà? Ẹ wo iye ẹ̀mí tó wà nínú chọ́ọ̀chì yẹn tó fi di bóòlù yá mi tí bandit wọlé wá ká wọn mọ́. Ẹ wo iye èrò tó wà ń bẹ̀. Ẹ wo àwọn ọmọ kéékèèké, bandit pa wọ́n, tún jalè. Gbogbo fóònù tó kó yẹn sì, wọ́n á lọ máa lo fóònù yẹn láti máa fi pe àwọn ẹlòmíì tó bá kidnap àwọn ẹbí wọn. Wọ́n á wá ní wọ́n bẹ̀rẹ̀ sí ní track ẹ̀. Ṣe ti rójú ayé lóde? Ṣe ti rẹ́nu lẹ̀? Ṣe ti rẹ́nu ọkọ́? Ṣe ti rí nǹkan táwọn èèyàn ń fèsì ní Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ní kí Donald Trump máa wà, ṣe rí pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí gbogbo wa pátápátá ní Nàìjíríà yẹn ká ti ọwọ́ bọ̀wé báyìí, ká fi invite Donald Trump pé kó tètè máa bọ̀, because ariwo tá à ń pa, èmi ò rí ìwúlò ẹ̀. Ọlọ́mọ ṣe gbé wa ní igbe ajá lásán. Akọ̀ ń fẹ̀ fún akọ̀ ń ró yèyèyè, akọ̀ ń ró yàyàyàyàyàyà. CAC Òkè Ìṣẹ́gun ló gbàlejò ọ̀rọ̀ yẹn o. Bí ò dẹ̀rọ̀ bó ògùn gan ni kinní fi ṣẹlẹ̀, bóyá evening service ló ń ṣe, bóyá evening service, because òru ò tí ì ru ní Nàìjíríà. I'm sure pé evening service ni. Tẹ bá dẹ̀ wo bí fídíò yẹn through the window side, ẹ máa rí pé ọ̀yẹ́ ṣì là níta, ìta ò tí ì ṣókùnkùn, ìmọ́lẹ̀ ṣì wà níta.
So how come táwọn bandit terrorists tí wọ́n lè ya wọnú church tó tò yẹn lójúmọmọ ní ojúmọmọ? Ibo ló gbàdé bẹ́ẹ̀? Ìgbà tó ń lọ síbẹ̀, ṣé wọ́n pàdé èèyàn lọ́nà ni? Ṣé nu aginjù ní church yẹn wà ní? Church tó lè ní èrò tó tó yẹn, ó fi wọ̀n wípé gbangba ta ló wà. Pásítọ̀ jápa, ọmọ ọ̀dọ́, ọmọ ọ̀jọ́ jápa, àwọn tí wọ́n jápa. Ẹ wo àwọn tó lọ sá sẹ́yìn chair yẹn, ẹ wo bó ṣe ń gbé àdá lé wọn ṣàrà ṣàrà. Wọn ò rowọ́, wọn ò wò wípé èèyàn ẹlẹ́ran ara bíi títa wọn òun mà làwọn ń ṣàyí. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tàtà, etí wa mélòó kí la fi gbọ́ ọ̀rọ̀? Ẹ jí, ẹ má sùn. Gbogbo gbà là ń pariwo fúnra wa pé ẹ jí, ẹ má sùn, ọmọ Yorùbá. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí? Ẹ jẹ́ ká dìde sọ́rọ̀ ara wa, ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ ara wa. Àwọn èèyàn fi gbígbọ́ ṣaláì gbọ́. Àwọn èèyàn tó yẹ kí wọ́n dìde láti fọwọ́sowọ́pọ̀ kí ìran wa lè bọ́ lóko ẹrú, àwọn kan tún dìde ogun, wọ́n dìde ọ̀tẹ̀, wọ́n dìde ìjà. Gbogbo ìjà tẹ́ wọ́n jà látijọ́ yìí, ṣé ẹ rí pé ẹ̀mí ló fi ń sọnù ni? Ìyà ló fi ń jọmọ Yorùbá. Olórí tó bá sọ wípé òun fẹ́ continue àti máa jalè ńlẹ̀ Yorùbá, ẹ fi gímọ̀ ẹ̀fọ́ fèrè, ẹ má wò ó ṣe fún, ẹ má wò ó ṣe fún, ẹ fi gímọ̀ ẹ̀fọ́ fèrè. Ẹ̀yin náà wò wá báyìí sí, ẹ wo ohun tá à ń là kọjá, ẹ wo iye ẹ̀mí tó sọnù, ohun tó fi mú wa tí a fi gbọ́ ariwo ọmọ kankan mọ́ ní towards the end of that video. Ó ti fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sọnù. Adẹ̀ ń gbúrò bọ̀ kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́. Kì í ṣe pé wọ́n yìí pa ò báwọn ọlọ́pàá ṣe máa yin tiwọn, tó máa stop, tó máa tún ṣe pa ò, tó máa tún stop, tó máa tún ṣe pa ò, tó máa tún stop. No, à ń gbọ́ kẹ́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  là ń gbọ́. Wọ́n yìí lọ ní no stopping, no stopping ni wọ́n fi ṣe. Ọmọ Yorùbá, ah, àwọn ìdílé tó kọ̀ báyìí sí àwọn ló mọ̀ wọn láwọn ti sin Ọlọ́run jẹ̀bi. Ẹ́ à ń sọ fún yín wípé Nàìjíríà, Ọlọ́run ti reject ẹ̀, because tó lọ́wọ́ bá reject ẹ̀ ni, kò ní jẹ́nu church làwọn people mọ̀ máa target tó ní máa lọ successful, tó máa pa àwọn èèyàn ní ìpakúpa, máa kó àwọn èèyàn. Ah, mo bẹ̀rù o, mo bẹ̀rù Nàìjíríà, my country o. Ẹ wá ra fìlà. Ẹ wo fìlà rèé, fìlà ní àwọn fìlà ṣì wà lóríṣiríṣi. Ẹ wo torí mi náà, mo ní ní colour colour. Ṣe é pé ó gbọ́ òtútù? Ẹ wò báyìí, òtútù ò ní wọ̀ yín létí. Ẹ lè lò lásìkò summer, ẹ lè lò lásìkò winter. Àwọn beautiful designer cap ni. Mo sì ní four colour eléyìí tí mo fi wọ̀nyí lórí mo pé lọ́la ẹ̀. Mo sì ní ìyẹn like three colour, ìyẹn ló wà now. Àwọn aṣọ tuntun tí mo sọ pé mo fẹ́ kó jáde, mo ti kó wọn síta, mo ti kó wọn síta. Ẹ wá ra aṣọ. Aṣọ nìyí. Ẹ wọ eléyìí báyìí sí. I have it in sizes, three sizes. Eléyìí ló wà, three size. Ṣẹ́tìrì? Very beautiful gown. Ẹ má jẹ́ pé nígbà tí Lady K bá wọ aṣọ kẹ́ tó sọ wípé like ẹ̀yin mummy mi, ẹ pè mí, ẹ order, ẹ order aṣọ títí yí. Ẹ wò ó, àwọn fine fine designer, àwọn tó fine tó fine, àwọn kaftan tó fine, tó yẹ pé ọwọ́ kan lẹ́ máa gbé, lẹ́ máa jù sọ́rùn. Òun ní kódà bíi tẹ̀ tí kò wọ síta tán gan. Ṣẹ́ ti rí báyìí? Ẹ wá àwọn design ẹ̀, ó fine dáadáa. Ẹ pè mí èyí tẹ́ bá ti fẹ́, àjọ ṣe video call, máa fi wọ́n hàn yìí. Ṣẹ́ ti rí báyìí? Mo ní wọn lóríṣiríṣi lóríṣiríṣi ẹ̀ ló wà. Ẹ wo eléyìí náà, mo ní ní size by size, mo ní ní size by size. Aṣọ tẹ̀ wo, style kaftan, ó fine dákú. Àdìrẹ ni mo fi ṣe, àdìrẹ ni, ó fine, ó mú yes. Eléyìí two colour, two colour àdìrẹ. Mo ní gbogbo ẹ̀ lóríṣiríṣi bíi tí kò jáde gan tán. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra diabetes manpower, ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣàtìpé Lady K, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items ní ọdún tí ń lọ sópin, what is your achievement? Ọdún tí ń lọ sópin, what is your achievement? Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdá wọn ṣe àánú. Ah, mo ní testimony látọ̀dọ̀ àwọn fans mi, inú mi dùn, ayọ̀ mi kú.
Ẹ mo dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó jẹ́ kójú kó tì mí. Ah, kí ló ṣe? Kí ni kò fẹ́ dúró? Ọba tó bá mi gbọ́ àdúrà gbogbo àwọn fans mi, gbogbo àwọn tó ń patronize mi, tó ń rajà. So mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà pátápátá tẹ̀ ń patronize mi. Ẹ ṣe gan gbogbo yín tẹ́ bá mi ra pọ̀nmọ́ mi. Pọ̀nmọ́ Ìjẹ̀bú ti tán, pọ̀nmọ́ ti tán. Ah, now ẹ jẹ́ kí n mọ bí mo ṣe lè tún gbé pọ̀nmọ́ yẹn wọlé tó ṣe máa pọ̀ sí. Yes, pọ̀nmọ́ dẹ̀ ti wálẹ̀ lé, ká ship ẹ̀ ló kù. Pọ̀nmọ́ ti wálẹ̀, kódà tá a bá ti rẹ́ tó bá wa ship, á tún rà sí, because mo rí bẹ́ẹ̀ ṣe bá mi rush èlé kó tó tà, so á tún get sí. Pọ̀nmọ́ á lè pọ̀ dáadáa, ẹ̀ á lè ka gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin tí mo dẹ̀ ṣe báyìí send ọjà yín náà lénìí, ó máa débẹ̀ láyà tàlàáfíà lágbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí spiritual something, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí oògùn manpower, diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn turban, scarf, ẹ pè mí. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ pè mí. African food lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ pè mí, ẹ gbá mi láago, gbogbo ẹ̀ ló wà níkàlẹ̀. Mi ò ní wá yín tí ẹ má wá gbàgbé, ẹ bá wa ṣí ètò káwọn èèyàn fi ojú wọn rí báyìí bí Boko Haram ṣe wọnú ṣọ́ọ̀ṣì lọ pa àwọn èèyàn, kí wọ́n fi ojú wọn méjèèjì báyìí, kí wọ́n fi rí bí wọ́n ṣe wọnú church láti lọ pa àwọn èèyàn. Ẹ bá wa ṣí ẹ. Ẹ ṣeun. Mo dẹ̀ tún lè lo fídíò yìí kí n tún fi edit another program kó má ní í ṣe pẹ̀lú program ti Boko Haram, in case ẹ̀yin tẹ́ bá wò pé a ṣé ọ̀rọ̀ Boko Haram la wò nínú program náà, ọ̀rọ̀ Boko Haram, mo lè fi edit another program. Ẹ ṣé gan.